Nípa ìṣe wọn lámọ̀ wọn, nípa ìwà wọn la fi dá wọn lẹ́jọ́. Ìdájọ́ kò mọ wípé èèyàn wà láàyè àbí èèyàn ti kú. Ní tí kálukú bá ṣe sílẹ̀ náà la fi ròyìn wọn lẹ́yìn wá tí wọ́n bá lọ tán. Well, ọ̀rọ̀ tí TB Joshua ló dàbí ẹni pé ó ń trend nígboro nísìnyí. Somebody like me is not talking about it because it is trending or torí pé ó lọ viral, torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀. No, tójú ọ̀bá rí, ẹnu kì í sọ. Èmi rí àwọn nǹkan kan bẹ̀ tí mo rí pé ó jẹ mọ́ nǹkan tí èèyàn lè ṣàṣàrò lé lórí tàbí reflect lé lórí, ńlọ jẹ́ kí n tún kí n máa sọ̀rọ̀ nípa rẹ̀. Eléyìí tí mo fẹ́ sọ yìí, ó tún strange, ó ṣàjèjì sí mi, ṣùgbọ́n bí mo ṣe ń gbọ́, bí mo ṣe ń rí, òun náà ni mo wò wípé at least fún àǹfààní àwọn èèyàn kan èèyàn kan, because kò ní boroboro kọ́mọ̀lì kẹ́ni kankan mọ́ ni èèyàn tí ó kú láò mọ ìjàkadì wà.